Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ Jeremáyà. Kó bá ṣí ìwé Jeremáyà ni, ó yí ọ lé láti lóró orí 1, wàá rí i pé tààràtà lọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wòlíì Jeremáyà kò tọ́ á. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀jà wá wí kẹ́ bá yé ọmọnìyàn jẹ́. Ọlọ́run pe wòlíì Jeremáyà, ń ti gbé ọ dìde láti ṣojú láàrin orílẹ̀-èdè. Nírú àkókò káwí, ọmọ Ísírẹ́lì wọ́n ti da pẹ̀yìndà pátákó olóòló, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀ ń ṣògo nínú ẹ̀sìn, ẹ̀ ń ṣògo nínú orúkọ àbáran Ábúráhámù, ẹ̀ ń ṣògo lórí asán lẹ́yìn òpẹ̀yìndà. Ọlọ́run ìwé hàn Jeremáyà, ìrà ibi hàn màá rán ọ sí hàn o. Àtàlùfáà, àtọmọléfì, àtọba, àtìjòyè, àti kété rápátápó kẹ̀ ń jọ́rúkọ mi lé ọmọ Ísírẹ́lì, wọ́n á rán ọ sí wọn. Ìwà gbọ́rọ̀ látẹnu mi, ìwà yàbọ̀ bá wọn, ìwà kélé wọn lórí bó ti wù kán gbọ́n tó, ọ̀tá bá Ísírẹ́lì. Ìyà kó ọ lọ sílẹ̀ ìgbègùn, ìyà 70 ọdún gbáko kẹ́ẹ̀dín náà lò níbẹ̀. Jeremáyà jáko káálá máyà ẹ́ àbá lọ́run Lódùmarè, ọmọ kékeré ni mẹ́ẹ̀á kí mọ̀tẹ́ a sọ̀rọ̀ sí. Ọlọ́run wí hàn ké mo wí ọmọ kékeré nù yà. Lẹ́yìn àwáwí àkọ́kọ́, Jeremáyà ẹ̀dẹ̀ súnmọ́ Ọlọ́run, ń mọ̀rọ̀ sísọ, ìyá kò lòlónú ìyá. Ọlọ́run ike ṣe ọ́ ìwọ ọkùnrin, ṣebí ìránṣẹ́ mi lọ yà ẹ́ kàn tí lóyún rẹ mọ̀ ti mọ̀ ọ́, kàn tí bí ọ sáyé mọ̀ ti mọ̀ ọ́, láti inú oyún gan-an ni mo ti dàmì òróró lé ọ lórí, mọ̀ ọ́ yàn ọ́ gẹ́gẹ́ bí wòlíì ní Ísírẹ́lì. Wòlíì tẹ̀rẹ, èsì wòlíì kwẹ́kwẹ́, èsì wòlíì yẹpẹrẹ, èsì wòlíì kọjá pé ó ṣe ìránṣẹ́ rẹ fún ìwọ̀nba orílẹ̀-èdè Ísírẹ́lì nìkan. Kété àgbáyé pátá jákèjádò, ó dé Bábílónì, ó dé Ethiopia, ó dé gbogbo kété ibi pátá, ó dé Róòmù. Ọ̀rọ̀ bá ti mú sí Ọlọ́run, n kò ṣe pàtàkì pé kó sọ jáde. Àwáwí ni òun ni Jeremáyà ẹ̀ bá mú bó ṣe ìránṣẹ́ rẹ̀ jẹ́. Àrìmọye ọni lónìí wá o. Akànwé ọlọ́múrẹ́ àwọn bá ṣiṣẹ́ Ọlọ́run. Ayé àrìgbò òyìnbó òun náà ni wá. Ọlọ́múrẹ́ àwọn bá ṣiṣẹ́ Ọlọ́run. Ayé ṣùgbọ́n orílẹ̀-èdè kò ń bára wọn. Ayé Faransé náà sọ níbẹ̀. Ayé gẹ̀dẹ̀ ọ̀nìkan lọ́kọ̀. Ẹ sọ ọ̀nà kan ọmọnìyàn yóò mú ṣàwáwí. Àwáwí rámú ètí sọ́ di karahun. Bí ògbé bá ti fà bá karahun rẹ̀ á tẹ̀lé. Èyí náà kọ́ ya dá kàn mú ṣèkéde ìrere. Wàá ṣàwáwí. Ògbẹ́ lọ arántí pé ẹ ọmọ ṣùkúrù hàn wẹ́ẹ̀tì sán. Ìgbà kan bá ti dárúkọ pé wọ́n fẹ́ ṣìpolongo ìrere, wọ́n fẹ́ tẹ̀wé kàn mú jèrè ọkàn, wọ́n fẹ́ lọ sórí rédíò, wọ́n fẹ́ lọ sórí tẹlifíṣàn, kàn ṣiṣẹ́ Ọlọ́run kí ráyé dọ́ni ìgbàlà, kàn bọ́ kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ rán. Pẹ̀lú arántí o, wí alẹ̀ olé kan ti mú látọdún gbọọrọ, wẹ́ẹ̀ tí mú búlọ̀kì kan sílẹ̀ síbẹ̀. Ẹ sọ ọ̀nà kan ọmọnìyàn mi ṣàwáwí títí dórí pẹpẹ. Òun Ọlọ́run sì mú ọ̀rọ̀ Jeremáyà lónìí, ó wù jáde. Wòlíì ni Jeremáyà. Ọlọ́run ti máa mi òróró yan. Ọlọ́run kàn yá wí yán gan wí ọ̀rọ̀ mi ẹ nínú rẹ̀. Ọlọ́run ti gbin ọ̀rọ̀ rẹ̀, ó ti gbin sínú wòlíì Jeremáyà. Jeremáyà, ọ̀rọ̀ Ọlọ́run kò gbà kọ́ ẹ̀ tí a ṣe sí. Àìmọye ló ní àyín ṣọ́ọ̀ṣì. Agbébélé ńlá lọ síbẹ̀. Kété ọkọ̀ Ọlọ́run bá sọ olùwé kọ̀kọ́ sí, kọ̀kọ́ sí, kọ̀kọ́ sí. Èyí kan ti kọ látọdún 10 ìjọ kan sọ àmúlò. Ọlọ́run ti yàn ọ́. Ikọ̀ lọ káàkiri kó wàásù rere fún ọ̀nìyàn látojúlé dójúlé. Iṣẹ́ ìjèrè ọkọ̀ aládàáni. Kí ọ̀rọ̀ ẹ̀kọ́ kí Jésù kọ́ ni lùgbà kẹ́ láyé líbe ó ṣe é. Ọ̀ ìdẹ̀ kọ́ ọmọ ẹ̀yìn rẹ̀ bí ká ṣe é. Kí ètò rẹ̀ ti fẹ́ ṣe, irú ọmọ ẹ̀yìn wo ló fẹ́ jẹ́? Ọlọ́run yàn ọ́ kó ṣiṣẹ́. Wàá ṣàwáwí èyí, wàá ṣàwáwí ọ̀hún. Wíwẹ́ láṣọ òyìnbó, wẹ́ aṣọ ìbílẹ̀ lọ ní gbé sọ́rùn. N kò ṣe pàtàkì pé káṣọ nìkẹ́ ti mọ́, kẹ́ mọ ya lẹ́yìn ọrùn. N kò ṣe pàtàkì ni pé Ká sọ ni kéṣe ọ̀jáde. Ẹ wíwẹ́ mọ kò á sọ wíwẹ́ yọ̀kọ́ wẹ́ lọ sílé ìwé lọ títí wíwẹ́ kọ́ Bíbélì sórí. Kọ́nìyàn bá fa ọ̀rọ̀ Bíbélì yọ. Ẹ ṣì dandan gbọ̀n wípé wọ́n gbọ́dọ̀ sọ gẹ́lẹ́ bọ́n ti kọ́ gẹ́rẹ́gẹ́ sínú Bíbélì. Ẹ̀mí Ọlọ́run kẹ́ nínú rẹ àjọ ọmọkọ tẹ aṣọ èdèkéde. Ẹ̀rá kan wí ọkùnrin á dàbí pé ẹ̀rá oko ni òní jẹ́ wàásù léde mọ́ mi wàásù ẹ ṣe bá. Ọlọ́run lé ète ẹ sọ nìkankan nínú ayé kọlọ́run mójú parẹ́. Ìgbà kẹfì rà mí gan bẹ́ẹ̀ ṣàwáwí ní tèmi o, lórí mọ̀mọ́ wí kọlọ́run bá ti wí nǹkan ẹ ohun kan ṣoṣo láàrin gbọ́dọ̀ mọ́ ṣe òun ni kò gbọ́ràn. Ọlọ́run dẹ̀ mú dá mi lójú gan pé erá ká gbèdé ká gbọ́ bíi 90% mi wí ìhàn dín ní 5 million. Ẹ àbá Jeremiah erá kan lọ́nu rán ọ sí ìyẹn dín ní 5 million gbéra lónìí. Mo wí ọdùngbà kan bá gbòyìnbó júṣẹ́ nìkan lábúlé níbẹ̀, júṣẹ́ nìkan ní kété àgbáyé. Ìwọ òun kó mo wí ọmọdé lọ ẹ̀yà ọmọ ọdún 12 ní Jésù yíyá nígbà kan tí kọ́ èèyàn ọ̀jọ̀gbọ́n nínú ilé ìjọsìn nígbà kan lọ sí Ṣílò. Yàtọ̀ séyìí ni kán bá mú oyè olé àbá rẹ bí oyè ọba kán bá mú lọ kán bá kẹ lọ́mọ ọdún 15 wọn yóò gbé kọ́ Ọlọ́run kán bá ti wò wọlé tọ́ sí kọ́ dẹ̀ jẹ́ pé lùlùrin kan ti ṣẹlẹ̀ yìí ni wẹ́ àwí ọmọdé lọ ẹ̀yà ẹ̀yà àgbà olúgan lá kì ọ́ láyà ẹ̀ oríṣiríṣi ohun yóò kì ọ́ láyà àbá Jeremáyà. Mo torí bá pè yìn dà mo bẹ̀rù ojú rán kò bẹ̀rù rán sí ẹ̀ ọ̀ọ́ni bá rán nínú iṣẹ́ lọ́nìyàn bẹ̀rù bẹ̀rù ọ̀nì kà ń jẹun lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì wẹ́ aṣàṣìṣe o. Jẹ́ ẹ̀ṣẹ̀ rẹ kọ̀ ọ́ sílẹ̀, gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Kó bá ti mọ̀ ti dẹ ẹni ògbàlà, kó bá dẹ̀ ti dán ní ògbàlà, yọ̀ǹda ara rẹ yàn kọ́ ẹlẹ́kọ́ kọ́ mọ̀ lùṣà lùpàbọ̀ tí a di òṣìṣẹ́ nínú àgbàjàrà Ọlọ́run. Kó bá dẹ̀ ti di òṣìṣẹ́ náà, gbìyànjú gbègbèsè tẹ̀síwájú. Olómìnira oyè pásítọ̀ àì ṣèmi àì tàka rẹ̀ dànù àì wàhálà líkó bá ní àì wàhálà líkó bá bẹ́bí ọ ni ẹ ṣe bá kó ti rí o. Sísìn lọ́run ó lèrè èè ṣèrè ayé èè ṣèrè ó èè ṣèrè ó gbádùn tìṣinṣin, ṣùgbọ́n kó bá sin Ọlọ́run mo mú dá ọ lójú pé láyérayé ráyé ayọjú ìyàwó kan jí ọ ẹ̀yà o ìyẹn kó bá ti ṣiṣẹ́ ni bọ́lọ́run ti fẹ́ kó ṣe. Mo bẹ̀rù ọrin kọ́ ni Jeremiah, Ọlọ́run lẹ́yìn rẹ wàásù kẹlẹ́ṣẹ̀ ronú padà, wàásù kí à ń pẹ̀yìndà kàn mọ̀ wí òyà náà jẹ́ sí kàn bá mo ronú padà. Ó wí ọmọ Ísírẹ́lì lẹ́yìn òre yọ̀ tún ṣẹ́ni ògbà kan ó kàn dé yìí sẹ́kún ìyá pé ní wòlíì ẹlẹ́kún ó ní ẹkún Jeremiah mọ̀ ṣàwáwí mọ́ o torí pé Ọlọ́run lẹ́yìn rẹ. Òjó lórúkọ mi ọmọ àbálábí tán èsì gbọ́n ti ń ṣàwáwí. Ọlọ́run bá pè ọ́ láti ṣe nǹkan oore ọ̀fẹ́ rẹ̀ àtòkọ́ ire o.